Tá a bá fi lè padà sẹ́yìn, tá a bá fi lè stop agitation tá à ń ṣe yìí, tá ò ṣe ọ̀rọ̀ Yorùbá Nation yìí mọ́, ah, hey, a ò ní rí wàhálà o. Mo ní a ò ní dààmú o, torí ohun tó máa ṣẹlẹ̀ ó máa burúkú jù. Kọ́lọ́ má jẹ́ ká rí aburú ni. Ìdí tá a fi ń jà sí tọ́pọ̀lọpọ̀ ti gbàgbé, tó di pọ̀pọ̀lọpọ̀ ń sìn, àwa gbé ọ̀rọ̀ òmìnira wa, àwa gbé tìṣẹ́gbẹ́ kan, ara wa làwa bẹ̀ sí ní bájà. À ń lọ síbì kan, àwa rí ìdínà lójú ọ̀nà. Dípò kọ́pọ̀lọ́ kí gbogbo wa kájọ pawọ́pọ̀ ká mú ìdíwọ́ yẹn kúrò lójú ọ̀nà, àwa bẹ̀ sí ní bára wa jà. Ẹ, èmi ni máa gbé ìdíwọ́ yẹn kúrò. Ẹ, ìwọ ló máa gbé ìdíwọ́ yẹn kúrò. Kí ló dé tá a ṣe gbé ìdíwọ́ yẹn, kájọ dáwọ́ pọ̀ ká gbé ìdíwọ́ yẹn sẹ́gbẹ́ kan, ká wá tẹ̀síwájú ní ìrìnàjò wa? A kí gbogbo àwa ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi káàkiri gbogbo àgbáyé. A kí wa pé a kú ìsinmi tòní. Ẹ̀mí wa tó ṣe tèní, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi láyé. A kú àṣekù ọdún, torí àṣewàánú ọdún náà ni. Wọ́n sì ní ẹni tọ́dún bá bá láyé, tó bá láàyè, tó la ọdún já, kó máa fi gbogbo ọjọ́ dúpẹ́ ni lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹnu ọpẹ́ wa rèé, kò wá ní kan. Ní agbára Ọlọ́run, ilẹ̀ ìlérí ta wá ń lépa, tá à ń gbìyànjú lé lórí, tá à ń lákàkà, tá à ń náwó, tá à ń nára lé lórí, èmi sọ wípé lágbára Ọlọ́run yóò wá sí mímúṣẹ láìpẹ́ láì jìnnà. Because gbogbo bí nǹkan ṣe ń lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èèyàn ò lè rí kó mójú kúrò ńgbà míì. Téèyàn bá rí gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, á nira fún ẹni tó bá nífẹ̀ẹ́ ìran ẹ̀ nítòótọ́ dékùndékùn dọ́kàndọ́kàn, á nira fún ẹni bẹ́ẹ̀ láti sọ pé òun fẹ́ gbójú kúrò ńbẹ̀. Ìgbà míì ó máa ṣe mí bí kí n jáde. Lóòótọ́ a máa ń busy, a máa lọ bí iṣẹ́, a ṣe gbogbo ẹ̀. Àmọ́ gbà míì oore ọ̀fẹ́ máa wà ń gbà míì, ìyẹn á wò pé jẹ́ kí n jáde. Àmọ́ gbà míì tí yẹn bá tún ro àwọn kankan àbí nǹkan míì, á wò pé kí la fẹ́ sọ. Á wò pé kí la tún fẹ́ sọ tá ò tí sọ tẹ́lẹ̀ rí. Ṣùgbọ́n ohun tí mo máa bá sọ lónìí, ó jẹ́ ọ̀rọ̀ tó máa ṣí ọ̀pọ̀lọpọ̀ lọ́kàn, tó máa ṣí ọ̀pọ̀lọpọ̀ létí, létí inú àti etí ìta. Torí tí etí inú èèyàn bá ti, tí ò bá ṣiṣẹ́ dáadáa, àbí tí yóò bá ní àròjinlẹ̀, tí yóò bá ní àròjinlẹ̀ lórí nǹkan tó ń ṣe, ó máa, irú èèyàn bẹ́ẹ̀, ó ṣeéṣe kó má ní energy, kó má ní okun tó tó láti fi tẹ̀síwájú nínú nǹkan tó bá ń ṣe. Ṣùgbọ́n tí yẹn bá ní àròjinlẹ̀, tó bá rò ó pé nǹkan tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, kí ló fà á tí mo fi ń ṣe nǹkan tí mò ń ṣe yìí gan? Tá a bá rò ó ń gbà mí pé kí nìdí gangan gangan tá a fi ń jà fún òmìnira fún orílẹ̀-èdè Yorùbá Nation, torí ọ̀pọ̀lọpọ̀ wa gan a ti ń gbàgbé ìdí gangan tó mú wa bẹ̀rẹ̀ agitation yìí. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ti ń gbàgbé kí nìdí tá a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí. A ò mẹ́nu bà mọ́, torí pé kí ni, atẹ́gùn tún ti fẹ́ sí wa díẹ̀. Tẹ́ ẹ bá wòye lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ ó rí i pé àwọn ajínigbé wọ́n tún ti dẹ̀ńlẹ̀ díẹ̀. Ẹ ò ṣàkíyèsí ẹ, àwọn tó ń jíyàn gbé wọ́n ti dẹ̀ńlẹ̀ díẹ̀. Torí ìdí èyí, ọ̀pọ̀lọpọ̀ wa ti wá wò pé ó dà pé àlàáfíà tún ti ń jọba. Bẹ́ẹ̀ kẹ̀, gbogbo ìtẹ́ tún rí yìí, ọgbọ́n 2023 ni. Wọ́n fẹ́ kí ìlú rọrùn lásìkò yìí díẹ̀, kọ́ wá wo kí ni àbájáde ohun tó máa ṣẹlẹ̀ ní ọdún tí nígbà lẹ́yìn ìdìbò. Tí ìdìbò bá ti wá lọ tán, ẹ ṣẹ̀ṣẹ̀ wá rí ìdí tá a fi ń jà ń sìn, á ṣẹ̀ṣẹ̀ tún wá padà fojú hàn. Ìdí tá a fi ń jà ń sìn tọ́pọ̀lọpọ̀ ti gbàgbé, tó di pọ̀pọ̀lọpọ̀ ń sìn, àwa gbé ọ̀rọ̀ òmìnira wa, àwa gbé tìṣẹ́gbẹ́ kan, ara wa làwa bẹ̀ sí ní bájà. À ń lọ síbì kan, àwa rí ìdínà lójú ọ̀nà. Dípò kọ́pọ̀lọ́ kí gbogbo wa kájọ pawọ́pọ̀ ká mú ìdíwọ́ yẹn kúrò lójú ọ̀nà, àwa bẹ̀ sí ní bára wa jà. Ẹ, èmi ni máa gbé ìdíwọ́ yẹn kúrò. Ẹ, ìwọ ló máa gbé ìdíwọ́ yẹn kúrò. Kí ló dé tá a ṣe gbé ìdíwọ́ yẹn, kájọ dáwọ́ pọ̀ ká gbé ìdíwọ́ yẹn sẹ́gbẹ́ kan, ká wá tẹ̀síwájú ní ìrìnàjò wa? Mo sọ ní fídíò kan tí mo ṣe ní àìpẹ́ yìí tẹ́lẹ̀, mo nítorí pé a ò rí òmìnira Yorùbá Nation gbà ní ọdún tó kọjá, kò túmọ̀ sí pé a ò lè gbà á, kò túmọ̀ sí pé ó ti bọ̀ àbí kò ṣeé ṣe mọ́. Kódà kan ṣe election. Ẹ jẹ́ kí n sọ kí èèyàn fún ọ̀pọ̀lọpọ̀ àti òye wa. Election 2023 yìí, tí wọ́n bá máa ṣe, tí wọn ò bá ní ṣe, Yorùbá Nation kọ́ ni ò ní jẹ́ kán ṣe o. Ó lè wáyé kó mọ̀ wáyé nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n èèyàn ò ní kó má ṣe election. Tó bá ní ṣe election yìí rárá rárá, ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Tí election yóò bá ní wáyé, àwọn fúnra wọn náà máa fà á tán fi ní ṣe election fúnra wọn. Àwọn olóṣèlú yẹn, bóyá máa bẹ̀ sí ní kọjú ìjà síra wọn ní o, bóyá èdè àìyedè àṣẹ láàrin wọn tó máa fi dàrú fúnra wọn ní o, ní election yẹn fi ní wáyé. Ṣùgbọ́n kò ní jẹ́ pé Yorùbá Nation báwa la máa dá wọn dúró. Ẹ̀kọ́ dìyẹn mú sí apá kan. Ṣùgbọ́n ohun tèmi ń sọ ni wípé a ò tí ì gba òmìnira ní last year. Àwọn tó ń ṣe agbátẹrù ìjàgbara yìí tí a mọ̀ ní aṣíwájú wa níwájú, a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn àgbàlagbà ni wọ́n. Tó máa sọ pé a máa gba kínní ní àsìkò báyìí, tásìkò yẹn ò bá wá bọ́ sí, ó yẹ kẹ́ ẹ calculate àwọn kankan fún wọn gẹ́gẹ́ bí ọjọ́ orí tán wà. Irú bàbá wa Akíntóyè ń sìn, ẹ calculate ọjọ́ orí fún wọn wípé irú èèyàn tó wà ní irú ọjọ́ orí báyẹn, àwọn àìlera kọ̀ọ̀kan àbí àìlera kọ̀ọ̀kan máa ń ṣẹlẹ̀ sí àwọn àgbàlagbà tó jẹ́ pé wọ́n lè wò pé kíní yìí ó yẹ ká ṣe lásìkò ní àwọn àsìkò báyìí, ó yẹ ká ti lè ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Tó bá wá jẹ́ wípé àìlera kan wá yọ sí wọn lásìkò yẹn, bóyá nǹkan tó plan kó máa ṣẹlẹ̀ láàrin oṣù 2, tí àìlera wá ti wá gba bí ọ̀sẹ̀ 3 lọ́wọ́ wọn, ẹ̀yin ò wò pé àìlera yẹn ó máa dín iṣẹ́ tó lè ṣe kù láàrin oṣù kan àti ọ̀sẹ̀ kan tó kù ńbẹ̀, ó máa dín iṣẹ́ yẹn kù? Ẹ jẹ́ ká jọ fi òye gbé ọ̀rọ̀ náà. Torí ẹ̀ lèmi ò ṣe fẹ́ kọ́pọ̀lọpọ̀ wa ká lose hope báyìí. Ẹ má mo sọ fún mo máa sọ fún wa lórí channel yìí pé tá a bá fi lè padà sẹ́yìn, tá a bá fi lè stop agitation tá à ń ṣe yìí, tá ò ṣe ọ̀rọ̀ Yorùbá Nation yìí mọ́, a ò ní rí wàhálà o. Mo ní a ò ní dààmú o, torí ohun tó máa ṣẹlẹ̀ ó máa burúkú jù. Kọ́lọ́ má jẹ́ ká rí aburú ni. Bẹ́ẹ̀ ni, torí náà ló fi jẹ́ pé a ò gbọ́dọ̀ padà sẹ́yìn. Ohun tó bá lè gbà, ohun tó bá máa gbà, ohun tá a bá lè fi fún ló yẹ ká fi fún ká fi gba òmìnira yìí. Ẹ wá jẹ́ kí n parọ́ kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ wa, ó má dàbẹ̀ pé torí pé a ò fẹ́ tẹ àwọn kan lójúmọ́lẹ̀, àbí torí pé a ò fẹ́ jà, torí ìjà fún òmìnira kò ń ṣèjà ojúbọ̀rọ̀ o. Ìjà fún òmìnira kò ń ṣèjà tí èèyàn máa fojú bọ̀rọ̀ jà. Bẹ́ẹ̀ ni mo sọ. Tí èèyàn bá fẹ́ jàjà òmìnira, èèyàn gbọ́dọ̀ ready, torí ẹni tó bá fẹ́ jìjà òmìnira tí ò bá ti ready àti jà ogun, irú àwọn èèyàn báyẹn náà máa ń fi ogun dẹ́rù bà. Ọ̀rọ̀ mi ò yé yín? Tí wọ́n bá ti ẹni tẹ́ ń bá drag nǹkan tó wá rí i pé ẹ̀ ń bẹ̀rù òun, ẹ fẹ́ kọjú ìjà sóhun, á máa bẹ̀ sí máa lérí ogun mọ́ yín. Ṣùgbọ́n tó bá rí i pé ẹ̀yin fúnra yín ẹ ṣe tán láti kọjú ogun sóhun, torí pé ẹ múra láti kọjú ogun sóhun, ẹ lẹ́ra láti kọjú ìjà sóhun, bó ti yẹ pé ẹ ní agbára púpọ̀ láti fi bàjà, ṣùgbọ́n ẹ̀yin gan ẹ dúró tán, ẹ ready àti fẹ̀mí yín lẹ̀, á wò pé eléyìí ò bá kọ̀kẹ́ mi òun bọ́ sí kẹ. Kí la mọ̀ tó gbójúlé? Kí la mọ̀ tó ní ní kọ̀rọ̀? Ẹ̀rù á barú ẹni bẹ́ẹ̀ àti kojú yín ó máa ní lára. Ṣùgbọ́n tó bá ti wá dàbí pé ẹ̀yin fúnra yín ẹ ti ń sá sẹ́yìn, ìjàgbó tí ìdí ẹ ti ń sá, àwọn courage táwọn gan ò ní tẹ́lẹ̀, wọ́n á ní, wọ́n á kọjú sí yín, wọ́n á bá yín jà. Àfàìmọ̀ kó máa ṣẹ́gun Olúwa ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí ìdí èyí mo ṣe máa bẹ̀ wá, ẹ jẹ́ ká lọ mú ẹ̀rù kúrò ní ìjàngbara yìí. Ìjà tá à ń bára wa jà, ara wa kọ́ ló yẹ ká máa bá jà, ó yẹ ká máa gbáradì láti bá àwọn ọ̀tá jà ni. Torí ọ̀rọ̀ tá à ń sọ yìí, mi ò fẹ́ rí pé a fẹ́ rí òmìnira ìgbà pẹ̀lú rọrùn. Tí ó bá dẹ̀ ti wá, tó bá ti wá jẹ́ pé dandan ni ọ̀ràn owó orí, tó bá ti jẹ́ pé dandan ni ká gba òmìnira yìí, ó túmọ̀ sí pé ohunkóhun tó bá gbà la gbọ́dọ̀ fi fún un. Àkà ìfífún òmìnira àti gba òmìnira ó máa ṣòro o. Àti irú òmìnira gbà ó máa ṣòro o. Táwọn baba ńlá wa ò bá fi ẹ̀jẹ̀ wọn, kán fi omijé ojú wọn, kán fi iṣan àtẹ̀jẹ̀ wọn, kán fi jà fún wa nígbà tí wọn àbọ̀ má sí lórí ilẹ̀ Yorùbá báyìí o. Ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ wa lè má sí lórí ilẹ̀ Yorùbá báyìí báyìí. Ó ní àtẹ̀lé má gbọ́ orúkọ Yorùbá mọ́, kó jẹ́ pé wọ́n máa sọ, wọ́n máa sọ́nù tán ni pé ìran kan wà rí tán pé ní ìran Yorùbá wọn náà, ìran kan báyìí báyìí ló ṣẹ́gun wọn tán, pa wọn run tán. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀ fún ìran wa lásìkò tá a wà yìí? Torí ìdí èyí máa bẹ̀ yín, ẹ jẹ́ ká gbéra, ẹ jẹ́ ká dira wa ní àmùrè, ká dẹ̀ ṣera wa ní òṣùṣù ọwọ̀. Ẹ jẹ́ ká ṣe ẹlẹ́yàmẹ̀yà mọ́. Èmi ni ti Paul, èmi ni tàpólò, ẹ jẹ́ kó dópin láàrin wa, ẹ jẹ́ kó dópin láàrin wa.
Wọ́n ní kárìn ká pọ̀, yíyẹ ló ń yẹ ni. Tá a bá jọ rìn, tá a bá pọ̀, ẹ̀rù gbà bá àwọn tó fẹ́ dojú nínú bá a ṣe pínra wa sí yà yìí, ta pínra wa sí méjì sí mẹ́ta yìí sìn, inú àwọn ọ̀tá ń dùn ni. Torí the first thing táwọn ọ̀tá máa ń ṣe láti fi overcome àwọn èèyàn kan ni pé wọ́n á create division sáàrin wọn. Ṣé bóun làwọn people ń lò látọdún yìí? Divide and rule ni, divide and rule ni. Wọ́n á máa lò yín against ara yín. Ìjọ́ wo làwọn náà wá fẹ́ gbọ́n mọ́ wọn lọ́wọ́? Ẹ sọ fún mi, ìjọ́ wo la fẹ́ gbọ́n mọ́ wọn lọ́wọ́? A ti mọ̀ pé strategy tó máa ń lò, ẹyọ kan yìí náà ni divide and rule. Tó bá lò ní religion, wọ́n á lò ní party. Ṣebí mò ń gbọ́ fídíò kan níjọ́ wo nìyẹn, tẹ́nìkan sọ pé election tó ń bọ̀ yìí, àwọn mùsùlùmí làwọn ní. Fúlàní kan ló ń sọ yẹn. Ó sọ fún wa pé àwọn mùsùlùmí làwọn ní ìdìbò tó ń bọ̀ yìí. Kí nìyẹn fi kọ́ wa? Kí nìyẹn túmọ̀ sí lọ́kàn tiyín náà? Ó túmọ̀ sí wípé ìdìbò tó bá ṣe yẹn, àwọn Fúlàní, I mean àwọn mùsùlùmí, ó ń sọ pé àti mùsùlùmí tó wà ní north, tó wà ní west, tó wà ní east, kí gbogbo yín parapọ̀ pẹ́yìn lẹ gbọ́dọ̀ win election yẹn. That is to say, tó bá ti wá win ẹ̀ tán, wọ́n á wá yọ ẹ̀yin sẹ́yìn, wọ́n á sì wáyé náà máa mọ̀ pé ẹ̀yin ò ń ṣe mùsùlùmí gidi mọ́, torí wọ́n kàn máa lò yín náà ni. Ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ fọ́ lórú ọ̀rọ̀ báyẹn pé ẹ̀yin mùsùlùmí lẹ ní election yìí, wọ́n á kàn lò yín láti fi gba ohun tó fẹ́ gbà. Tó bá ti gbà tán, wọ́n á gbà yín sẹ́gbẹ̀ẹ́. Ìgbà yẹn náà máa sọ fún yín pé ẹ̀yin àwọn mùsùlùmí ti west, wọ́n ṣe mùsùlùmí gidi, àwọn ti Yorùbá mùsùlùmí ti east, wọ́n ṣe mùsùlùmí gidi, àwọn gangan ni mùsùlùmí original ní àwọn Fúlàní. Ẹ jẹ́ ká gbọ́n, ẹ jẹ́ ká gbọ́n, ẹ jẹ́ ká gbọ́n, ẹ jẹ́ ká jẹ́ ọlọ́gbọ́n bí ejò, ká jẹ́ oníwà tútù bí àdàbà, ká lè gba ohun tá a fẹ́ gbà. Torí iṣẹ́ ti rí nínú òmìnira tá à ń sọ yìí, ibẹ̀ ni àlàáfíà wà fún wa o. Fún ẹni tí ò bá yé, tá ò bá rómìnira ìgbà, Ọlọ́run jẹ́ ká rọrùn okùn ká rọrùn adìyẹ ni o. Bẹ́ẹ̀ ni inú òmìnira tá à ń jà fún yìí, ibẹ̀ gangan ni àlàáfíà wà fún wa. Tá a bá gbòmìnira yẹn tán, ẹ̀yin gan ẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ráyé wá. Àbí èwo ni kí èèyàn wà kó máa ti pọ́ ọmọ 30 ọdún, kó má lè ní mọ́tò? Ẹlòmíì ò mọ̀ pé mọ́tò, basic amenities ní mọ́tò yẹ kó jẹ́ fún everybody tó ń gbé orí ilẹ̀, tó ń gbé nílùú. Basic amenities, àwọn nǹkan bí omi, bí iná, bí mọ́tò, they are basic amenities for you tó yẹ kẹ́ máa lò, whether you are working or you are not working. As soon as o bá jọmọ ìlú, bí irú ìlú bí ilẹ̀ tá a wà yẹn, you are supposed to have a car. As soon as o bá ti pẹ́ ọmọ 18 years, ó yẹ kó ti ní mọ́tò. Kódà kò ní ìkọ̀dùgbà tó bá ṣiṣẹ́ àṣekúdórógbó, tó o bá ń ṣiṣẹ́, ó fẹ́ fi máa maintain mọ́tò yẹn lọ ni, ó fẹ́ fi máa tún mọ́tò ṣe ni, ó fẹ́ fi máa tún mọ́tò rà ni. Kò ṣe pé bóyá kó má bàa kó má kí má bàa kó àbí kí àbá bàa jẹ́ ló ṣe fẹ́ fi ṣiṣẹ́. You just want to work to add to your whatever you have or whatever you are getting from the government. Bó ṣe yẹ kó rí nìyẹn, torí bó ṣe rí ní many other parts of the world nìyẹn. Nírú àwọn ìlú tí wọ́n lọ́n fún nírú àwọn nǹkan tá a nílẹ̀ Nàìjíríà àbí nílẹ̀ Yorùbá, ayé tó ń live nìyẹn. Ẹ lọ sí Saudi Arabia, ẹ lọ sí kí ló ti ń pè é, ẹ lọ sí Libya, ẹ lọ sí Qatar, many of the kọ́ sọ pé a fẹ́ lọ sí Europe, many of those countries, wọn ò ní tó ìlà mẹ́ta nǹkan tá a ní lórí ilẹ̀ wa. Yet if you are a student or in the university, tó wà ní university nílùú Saudi Arabia, ọ̀fẹ́ ní university ẹ, ọ̀fẹ́ ló lọ sí school. Ìjọba tó máa fún ẹ ní pocket money pẹ̀lú kó lọ school ọ̀fẹ́. Bẹ́ẹ̀ náà ló lè ṣe ní many parts of the Europe. Ní Europe, ó lè má lọ láti primary títí dé secondary, ọ̀fẹ́ ní school, ọ̀fẹ́ ni. Ṣùgbọ́n tó bá dé university, tó bá fẹ́ máa lọ, tó bá fẹ́ ka university, wàá máa sanwó. Tó bá wá lówó gan láti san lásìkò yẹn, ìjọba ready àti sponsor ẹ kó lè tó bá yẹ pé lóòótọ́ ló wù ẹ́ láti lọ university, ìjọba máa sponsor ẹ kó lè lọ sí university yẹn. Tó bá parí school, tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, wàá ṣẹ̀ṣẹ̀ máa sanwó yẹn padà fún ìjọba díẹ̀díẹ̀. Ó bá tán. Ṣé irú ayé báyẹn ò wù yín ni? Ìyẹn ló fi jẹ́ pé àfi káwa náà gbìyànjú bí ìwà gbogbo nǹkan yìí. Wọn ò ní fẹ́ kó ṣeé ṣe nílẹ̀ Nàìjíríà. Kí ló fà á ni pé àwọn tó ń wà ní ipò agbára ń sìn, agbára ti dùn mọ́ wọn. Owó tán rí yẹn, ó ti dùn mọ́ wọn. Bó ṣe ń náwó wa ní yàfùnyàfùn nílòkulò yẹn, ó ti dùn mọ́ wọn. Wọn ò fẹ́ padà sẹ́yìn. So wọn ò ní fẹ́ kí irú nǹkan báyẹn kó wáyé, because tẹ́yìn náà bá ti lè rí ọwọ́ mú sẹ́nu, tẹ́ bá ti tó ní kálukú bá ti lè rí mọ́tò lò, anybody lè wá bá campaign fún yín, kó wá sọ pé ó yá, ẹ lágbájá, a fẹ́ kó dìbò fún wa, Wá lóun fẹ́ fún yín ₦10,000 pé kẹ́ lè dìbò fóun. Èyí tó yẹ pé nígbà tó ẹ̀ dìbò fún kan tẹ́lẹ̀, ẹ mọ bí 100,000 ló wọlé sí lóṣù, bí 200,000 ló wọlé sí lọ́wọ́ lóṣù, tẹ́ ẹ mọ̀ tó pé ìjọba ń fún yín ní 100,000 lóṣù. Ẹ́ kẹ́nìkan wá sọ pé torí pé òun fẹ́ kẹ́ dìbò fóun, á fún yín 10,000, ẹ̀yin náà wá dìbò fún ẹ̀ ní fẹ́ dìbò fún. Gbogbo nǹkan yìí náà wọ́n mọ̀. Àwọn olóṣèlú yìí mọ̀ pé táwọn bá jẹ́ kẹ́ wà ókè, kò ṣe pé owó tẹ́ máa fi wà ókè ò sí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Àwọn ìjọba Nàìjíríà mọ̀ pé owó kì í ṣe problem wa, àti owó níná ò ṣe problem wa, àti maintain àti pín ní problem. Wọ́n ní owó Nàìjíríà. Ìlú Nàìjíríà jẹ́ ìlú tó lówó pẹ̀lú gbogbo ọrọ̀ tọ́lọ̀ fún ìlú yẹn. Gbogbo ètò dẹ̀ tún pọ̀ jù nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí náà kẹ̀rẹ́, orí ilẹ̀ tiwa ló ti ń wá. Kí la wá ń sọ? Òun la sọ pé ẹ jẹ́ ká gba òmìnira, ká lè bọ́, ká lè di, ká lè ṣe bí, ká lè máa gbégbé ayé àlàáfíà. Excuse me. Ìyẹn la ṣe sọ pé ẹ jẹ́ ká gba òmìnira, ká lè gbé, ká lè rí ayé, ká lè gbáyé gidi. Ìyẹn la ṣe sọ wípé ẹ jẹ́ ká gba òmìnira, ká lè bẹ̀ sí ní gbègbè ayé àlàáfíà, ìgbé ayé gidi, ìgbé ayé tọmọlúwàbí yẹ kó máa gbé. Kò ń ṣègbé ayé nọ́kàntán kó tó tún rí mi, kò ń ṣègbé ayé jẹun 101 àbí 100 àbí 001. Irọ́. Ìyẹn gbọ́dọ̀ ọmọlúwàbí ìyẹn gbọ́dọ̀ lè jẹun láàárọ̀. Tó bá wù ẹ́ jẹ, kó jẹ láàárọ̀. Tí tọ̀sán bá wù ẹ́ jẹ, kó rí jẹ. Tí sálẹ̀ bá wù ẹ́ jẹ, kó jẹ. Tí ó bá wù ẹ́ jẹ nìkan ló kù. Kò ń ṣe pé kó má sí, kò ṣe pé kó jẹ má sí ńlé ẹ́. Àti ńgbà tá ló bá fún wa ní ọrọ̀ tá a bá wá rí lò, ṣé ìgbà ayé tó da là ń lò yẹn ni? Ìyẹn ló fi jẹ́ pé ọ̀rọ̀ òmìnira yìí, a ò gbọ́dọ̀ padà sẹ́yìn o. Tá a bá padà sẹ́yìn, ó léwu gidi. Ewu tó dẹ̀ ní, ó le ju ti àtẹ̀yìnwá lọ. Torí ẹ̀ mo ṣe fẹ́ rọ̀ wá, gbogbo ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín fídíò yìí kó lọ́dọ̀ wọn àwọn èèyàn wa tó kù. Ẹ má jẹ́ ká padà sẹ́yìn o. Ẹ má jẹ́ ká padà sẹ́yìn. Tá a bá padà sẹ́yìn, ó léwu gan o. Ó ní ewu gidi gan ni o. Elédùmarè ọba á túbọ̀ ràn wá lọ́wọ́, á mú adélẹ̀ lérí, a ó ṣe àṣeyọrí láṣẹ Elédùmarè. Gbogbo tá à ń lé lọ́dún yìí á tẹ̀ wá lọ́wọ́. Kó tó dìgbà tá a tún pàdé, orúkọ tèmi ò tí ì yí padà. Olúwasanmi Ọmọfọlówó ni mò ń jẹ́. Mo kí yín pé ọ̀sẹ̀ yìí á dùn fún gbogbo wa. Ó dàbọ̀.